Ìyá Kẹsẹ̀tì Ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Bẹ́ẹ̀ ni, Ajẹgbodò tó ń wá ẹni kúnra, òun ni ọ̀rọ̀ yín. Ó ṣe mí láì, ó dùn mí gan. Fídíò ẹlẹ́ẹ̀kẹta tí máa ṣe eléyìí kí n tó wá padà gbé wá sí live. Mo fẹ́ ṣe private ní tẹ́lẹ̀ kí n wá upload ẹ̀, kí n wá upload ẹ̀ sí kíní bọ̀. Ó dùn mí gan bí mo ṣe ṣe ló ń cut. I don't know reason why. Ó kàn ń cut, ó kàn ń cut ni. So ó dùn mí gan, but mi ní option àfi mo wá padà ní pé kí n padà ṣe ní live ló máa pay. So ó dẹ̀ dùn mí gan. Ẹ lè má mọ̀ bí mo ṣe wá tó tan data nísìn ni mo tún rí pé message yín kan tún wọlé sórí program mi. Mi ì tí gbọ́ yẹn rárá, mi ì tí gbọ́ rárá, mi ì tí gbọ́ anything tó jọmọ́ yẹn rárá àtọ̀. Kí n kọ́kọ́ reply eléyìí náà, kí n reply eléyìí tí mo gbọ́ tẹ́ ṣe. Ẹ bá wa share program, ẹ má gbàgbé láti subscribe sí YouTube wa, Kasmon Media, Kasmon Media. Ẹ subscribe, kẹ́ ẹ bá wa like, share program yẹn. Má gbàgbé láti bá wa share. Gẹ́gẹ́ bá ṣe sọ pé wọ́n ti hack page wa, àwọn alágbára Kasmon Homes là ń lò ní Facebook nísìn. So àwọn níbi tí hack ẹ̀, but mi l'option kí n ṣáà ṣe báyìí bí ẹ fẹ́ ṣe. Ìyá Kẹsẹ̀tì Ajẹgbodò tó ń wẹ́ni kúnra ní. If you don't know, káyọ̀tì sọ fún yín. Èèyàn máa ṣe nǹkan tí òun kì í mọ̀ nígbà míì. Ah, ó ń pa mí lára bí kí ní ẹ̀ṣẹ̀ course. But tọ̀dọ̀ yìí, a rí pé ohun tẹ mọ̀ mọ̀ àti ṣe ni, ohun tẹ mọ̀ láti ṣe ni. Wọ́n kọ́ ló ń jẹ́ kí inspiration yẹn wà. Ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan. Ẹ̀kẹta ilé tí máa ṣe ìmọ̀ tó ṣe fóònù tó kàn cut. Tó bá pèèyàn ní àjègbodò, Yorùbá ní àgbà tó jì sí kòtò ó kọ́ wà lókùn ní ọgbọ́n. Àgbà tó jì sí kòtò tó wá pretend bí ẹni pé òun ò jì sí kòtò. Àgbà tó jì sí kòtò tó wá pretend bí ẹni pé òun ò jì sínú kòtò, wọ́n á máa pe irú àwọn àgbà tó máa ń lo àjègbodò fún nìyẹn. Gẹ́gẹ́ bí Ìyá Kẹsẹ̀tì, ara ò dẹ̀yìn bí tẹ wà. Tára bá dẹ̀yìn ni ní éèjì tẹ wà yẹn, ẹ̀ ti wá sí Nàìjíríà. Ní éèjì tẹ wà yẹn, kò yẹ kẹ́ máa ṣe iṣẹ́ tí wọ́n lẹ̀ ṣe ní Germany yẹn, kò lè yẹ kẹ́ máa ṣe. Ó ti yẹ kẹ́ ti fẹ̀yìntì, kẹ́ ti retire. Tí country yín bá dà, tí Nàìjíríà bá ṣe yín láǹfààní, tẹ bá ráǹfààní lára Nàìjíríà, ó yẹ kẹ́ ti retire níbi tẹ wà yẹn. Gbogbo yín tẹ́ bá sọ àtẹ̀yìn àtọkán lọ́mọ tó mo rí pé ìkan náà jọ ní ẹ̀ yàtọ̀, ìyẹn àtọkán lọ́mọ. MC ò rán yín iṣẹ́ o, wàláì. Tinubu ò dẹ̀ rán yín iṣẹ́, wàláì. Ṣùgbọ́n àtẹnujẹ lẹ̀ ń wá, ẹ̀ ń wá connection ni. Èyí náà ṣàfẹ́ mẹ́nu ẹ̀, ẹ fẹ́ gba garage. Bẹ́ẹ̀ ni, èyí náà fẹ́ mẹ́nu ẹ̀, ẹ̀ ń wá chance. Èyí náà ṣà ń wábì kan tó máa tì yín mọ́ pé kọ́lẹ̀ yìí náà ṣe belong síbí. Ẹlẹ́yà nìyí, ẹlẹ́lẹ́yà nìyí. Because Ìyá Kẹsẹ̀tì, tí nǹkan tá fi bá Nàìjíríà Yorùbá jẹ́ ni pé àgbàlagbà ni wá, ẹ má yẹ ká sọ̀rọ̀ sí wọn, ní ká sọ̀rọ̀ sí wọn. Àgbà dẹ̀ ń ba ayé àwọn ọmọ jẹ́. Àgbà dàgbà, àgbà gùnkè, ó wá já kàbà. Àgbà tó gùnkè tó já kàbà, àníyàn tiẹ̀ ní pé àwọn tó ń bọ̀ lẹ́yìn náà, àwọn tó ń bọ̀ lẹ́yìn, òun fẹ́ jẹ́ kí wọ́n gùnkè. Ṣùgbọ́n tágbà yẹn bá ní làákàyè, kó rántí pé àkàbà yẹn náà lòun náà máa gùn sọ̀kalẹ̀. Àgbà yẹn ò ní sọ̀kalẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìyá Kẹsẹ̀tì. Àgbà yẹn ò ní ṣe kí ni, Kò ní sọ̀kalẹ̀ dáadáa, yóò kàn lẹ́yìn ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín. Ẹ ti jìyà because ẹ jọ̀rọ̀. Ẹni tó bá jọ̀rọ̀ ní at that age kò ní wà mí tó wà. Téèyàn bá jẹ́ ọ̀rọ̀ tí ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe níbi tẹ́ wà yẹn, ẹ ní wà ń bẹ̀ kẹ́ tó máa dúró dúró pé Nàìjíríà ṣìlẹ̀ ẹ wọ́n Nàìjíríà ṣìlẹ̀ fẹ́. Ẹ ní wà ń bẹ̀ kẹ́ tó máa dúró dúró pé wọ́n Nàìjíríà lẹ́ fẹ́ níbi tẹ́ báyé àwọn èèyàn jẹ́ dé. Mo bí ìyá kẹsẹ̀ tí mo ní ẹ sọ àǹfààní kan tí Nàìjíríà ṣe fún yín, kẹ́dẹ̀ sọ aburú kan tí Germany tẹ wà ń ṣe fún yín. Isi cock ni mo lò fún yín. Aburú tí Germany tẹ wà ń ṣe fún yín, àǹfààní tí Nàìjíríà ṣe fún yín, àìsọ aláìdáni aláìmoore ní nà. Ẹ sọ pé inú ọdún kan náà tẹ̀sí gbà pé àwọn dí Germany gan, àwọn òyìnbó gan ṣèkà. Ẹ kó ń bẹ́ẹ̀ kẹ́ lọ máa gbélé Haúsá yín. Ẹ kó Germany tẹ wà yẹn kẹ́ lọ máa gbélé Haúsá yín, kẹ́ lọ máa gbé àárín àwọn Fúlàní yín. Ibi tí mò ń lọ tí ọ̀rọ̀ yẹn ò lè dàbí mọ́ ni pé ẹ wá sọ pé àwọn tí wọ́n díyàn gbé ní Ìbàdàn expressway yẹn, àwọn Yorùbá Nation kọ́tẹ́ sọ ní pé wọ́n mọ̀ ń pa ẹ̀ ṣàlàyé pé àwọn Yorùbá Nation ni wọ́n plan ẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ yín ò yàtọ̀ sọ́rọ̀ kan lọ́mọ bíi kẹ́ máa frame èèyàn as terrorist, bí idiot yẹn náà ṣe sọ pé Olóyè Sunday Igboho lọ bá Nnamdi Kanu ṣe meeting yẹn, tí meeting tí wọ́n lọ bá Nnamdi Kanu ṣe ló fà tó ṣe mú lóyè ìyẹn àpò abálọ̀rọ̀ tiẹ̀. Ìyá kẹsẹ̀ ló náwó ní ìyá kẹsẹ̀ ẹ̀ mọ́kọ́ tẹ̀ ń sọ wàláì tàlà. Ó yẹ káwọn ọmọ yín gba 100 fún lọ́wọ́ yín. Táwọn ọmọ yín bá wà mí tẹ̀wá, ó yẹ kí wọ́n gba 100 fún. Tó bá mi tẹ̀ ń ṣe audio tẹ̀ máa ṣe yẹn, ó yẹ kí wọ́n gba 100 fún lọ́wọ́ yín, because ó yẹ káwọn ọmọ yín mọ̀ pé ẹ̀ ń bójú àwọn jẹ́, ẹ̀ dẹ̀ tún máa bójú àwọn jẹ́. Torí audio tẹ̀ ń ṣe, tẹ́yìn ṣe bí WhatsApp lẹ́ ń ṣe sí yẹn, ṣe ìpá àwọn yẹn bá yín gbé sí YouTube, kò ní tẹ́ńlẹ̀, kò ní tẹ́ nílẹ̀. Kọ́wọ́ yẹn má lọ dàbí ọ̀rọ̀ Tiwa Savage, because ewu lẹ tàn ẹ láǹfààní lára Nàìjíríà ló jẹ́ kẹ́ sá lọ bí tẹ́ sá lọ yẹn, bí kẹ́ ṣọ̀rọ̀ ajé lọ, ẹ sọ̀rọ̀ ayé nù bí òkú láti ọ̀dọ́ di 60 àbí 70 tẹ́ wà yẹn. Tí Nàìjíríà bá dà, ẹ ti kọ́lé sí Nàìjíríà náà, ẹ ti gbà jẹ́ ń wá, jẹ́ wá fọkànbalẹ̀ sílé tí mo gbé bọ̀, ọkàn yín ò lè balẹ̀. Ẹ mọ̀ pé wọ́n á jí yín gbé tẹ́ bá wálé ni, ní ò jẹ́ kẹ́ lè wálé. Ẹ̀yin wá ń sọ pé plan work ni ọ̀rọ̀ kìíní. Ṣé ẹ rí fídíò táwọn bọ̀bọ́ yẹn ṣe ni bọ́ ṣe gbówó lọ, tí bọ̀bọ́ yẹn tí Òkìkí tó ṣàlàyé, táwọn bọ̀bọ́ yẹn ṣàlàyé báwọn ṣe gbówó lọ, pé báyìí làwọn ṣe gbówó lọ o. Fífọ̀ náà ń wà, ìyá mi Oyè Gòkè Joyce, fífọ̀ náà ń wà, fífọ̀ náà ń wá òjé, wọ́n ń wá ojú àánú ni, wọ́n fẹ́ clean, wọ́n fẹ́ gbá clean ni. Làgàbọ̀dé ráyè sí wẹ̀yìn bẹ́ẹ̀ torí ẹ̀ good ní campaign, ẹ̀ rí nǹkan kan convince àwọn èèyàn, you are just saying trash. Èèyàn àtọkọ́ lọ́wọ́ ẹ̀ mọ bá ṣe convince èèyàn, so ẹ̀ good ní campaign yẹn, so àwọn yẹn gan ò lè lo yín. Ẹ̀ kàn sọ jákujáku. Tẹ bá dá ọkọ̀ Awólọ́wọ̀, ẹ̀ sọ dáadáa Awólọ́wọ̀. Ẹ bá dá ọkọ̀ Abíọ́lá, ẹ̀ sọ dáadáa Abíọ́lá. Ó dẹ̀ sọ dáadáa Tinubu, ẹ̀ rí sọ. Kí ni Tinubu ṣe sílẹ̀ Yorùbá? Ẹ̀ rí sọ. So you people are just making noise. Ẹ kàn pariwo, ẹ kàn pariwo. Ṣèbáṣíwájú ilẹ̀ Yorùbá náà fi jẹ, kí ló ṣe sílẹ̀ Yorùbá? Kí ló ṣe síbi tó ń ṣe? Ẹ rí sọ. Ìwà ń retí káwọn èèyàn ní dákẹ́. Ẹ wá ní ìgbà tí ààrẹ ní kí wọ́n lọ bá Oríyọmí, sílẹ̀ pé wọ́n fẹ́ plan fún Oríyọmí. Kí ló kàn yín? Ṣèbí Fúlàní ni yín, Fúlàní ṣà ní yín, ṣèbí Ìlọrin ni yín. Àáfàá yín, ọ̀gá yín dẹ̀ ti sọ pé Ìlọrin ilẹ̀ Fúlàní ni. Ẹ wá sọ pé ààrẹ àlùmọ́fò wọ́n sọ pé Babaláyége, ṣé wọ́n náà pa ni?
Nígbà tí wọ́n sọ nínú àwẹ̀ ẹ̀yìn ò sí ń bẹ̀ ni. Nígbà tí wọ́n sọ pé Ìlọrin ilẹ̀ Fúlàní ni, sẹ́yìn ò sí ń bẹ̀, ṣẹlẹ̀ nǹkan méjì ni. Inú tàn tẹ́yìn kà káwọn tó sọ pé Ìlọrin ilẹ̀ Fúlàní ni, sẹ́yìn gbọ́ wípé Ìlọrin ilẹ̀ Fúlàní ni? Ṣe gbọ́ wí bẹ́ẹ̀? Ilẹ̀ Yorùbá ní Ìlọrin ló pẹ̀ tẹ́yìn bọ̀ ìlú tí a ṣe Canada, ilẹ̀ Yorùbá náà pè Ìlọrin. Gbogbo nǹkan tí ilẹ̀ fi ń belong sí side kan sí side tó bá belong sí nílẹ̀ Ìlọrin fi belong sílẹ̀ Yorùbá, lédè, láṣà, lọ́rọ̀, lẹ́fìtì, ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Kẹ́yìn kan wá délé ní kó máa dojú tẹ̀rù pé Ìlọrin ilẹ̀ Fúlàní ni. Ẹ wá expect káwọn tó yẹ wọ́n pé kí wọ́n dákẹ́. Senior slave in diaspora. Ẹ wá expect káwọn tó yẹ wọ́n pé tí wọ́n mọ̀ tẹ̀ kán wá dákẹ́ fún yín. No, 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 no. It can't be possible. It can't be possible. Never, never, never. Ẹ máa wá sọ trash, ẹ máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Ẹ tó ẹ bá sọ tọ́ ẹ bá ti wọ 10 minutes báyìí, ọ̀rọ̀ máa dàrú mọ́ yín lọ́wọ́ ni. Ẹ máa wá tà gàlígàlí, ẹ máa wọnú ọ̀rọ̀ kiri, ẹ máa ṣọ́ gbogbo ọdún ìyá kìsẹ́ẹ̀tì. Tó bá ti wọ 5 minutes, 7 minutes, ọ̀rọ̀ máa dàrú mọ́ wọn lọ́wọ́ ni. Kọ́tọ̀kọ́tọ̀ ló kún, ọ̀rọ̀ wọn ò ní balance mọ́. Ẹ mọ̀ èyí tẹ́ fẹ́ ṣe. Ó better mọ́ àdírẹ́sì àwọn ọmọ yín kán gbà fún lọ́wọ́ yín o, kán sì gbà fún lọ́wọ́ yín, torí ẹ máa bà wọ́n lórúkọ jẹ́. Tí bàbá Mudiru Markaz bá sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, àwọn èèyàn máa jáde náà. Ó jẹ́ àáfàá mi, kò ní kó sọ nǹkan tí ò dáa kí wá gbà. Ṣé tàbá mi bá ṣe ṣìnà, máa ṣe ṣìnà ni. Mo dúpẹ́ àwọn àáfàá tó lọ́run fún mi. Ẹni tó mú ní rómọdé tó bá ń jalè, ṣé wàá sọ pé tó ń pò mú ní rómọdé, ìwọ náà máa jalè ni? Ẹni tó mú ní rómọdé tó bá lásẹ̀ǹtì, ṣé wàá ní wo tàwa ní à bó ṣe rìn ayé ẹ̀ ń gẹ́lẹ́ ní ìwọ náà fẹ́ lásẹ̀ǹtì? Ẹni tó sọ̀rọ̀ gan tó pa ilé lọ́mọ ilẹ̀ Fúlàní ni, àwọn gbọ́dọ̀ ti máa tọrọ àforíjì. Àwọn gan fún wa wọn, wọ́n lè máa ti tọrọ àforíjì. Wọ́n lè máa ti tọrọ àforíjì because nǹkan eléyìí tí ẹ ń ṣe yìí kò ń ṣàrẹ̀, kò ń ṣàrẹ̀. Tá a bá bá yín sòótọ́ ọ̀rọ̀ ní age tẹ wà yẹn, ta ló fẹ́ bá yín sọ? Ẹ̀yin dẹ̀ ti dàgbà, ẹ ti bá yín débì kan. Àwọn ọlá gbọ́dọ̀ gbà kẹ́ báyé ti wá jẹ́. Ẹ ti lo ayé yín, ẹ ti lo ayé yín débi tẹ́ fẹ́ lo ayé yín dé. Àlàrà àgbà gbọ́dọ̀ gbà á gbọ́dọ̀ ever fàyè lẹ̀kẹ́ báyé ti wá jẹ́. Wọ́n pe wọn Yorùbá Nation, wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà tí bòfin ní ṣe. So àwa là ń plan kidnapper, àwa là làwọn ọ̀bọ̀n gbangba tó ń gbé ní ọwọ́ yẹn. Ìbọn táwọn kidnapper gbé lọ́wọ́ yẹn, Yorùbá Nation ló nílẹ̀ sọ yẹn o. Wọ́n máa padà sọ̀kò fún yín tí bá wálẹ̀ Yorùbá ní ìyá pèsè, wọ́n máa jùkò fún yín ni tẹ́ ẹ bá continue kan tẹ́ ń sọ yìí. Ṣáṣẹ bóyá Fúlàní, bóyá ṣé Yorùbá gan ṣẹṣẹ ní tí Yorùbá ní ẹ ń pé ẹ lọ́pàá àlùmọ́ fún aládé ni, ẹ̀yin ní aládé. Níbo lẹ jẹ́ aládé? Ṣé ìran Fúlàní ń dádé ni? Ṣé ìran Fúlàní ń dé adé? Emir ni ìran Fúlàní ń jẹ. Emir ni ìran Fúlàní ń jẹ. Saudi gan ń ṣe emir, monarchy system ni wọ́n ń lò ní Saudi. Saudi gangan wọn ṣe emir. Adéga ọba, ọba làwọn Saudi, àwọn kan ń dé adé ni, ọba làwọn Saudi gan ń pe kíní wọn, king náà pe kíní wọn, king àwọn Saudi, king ni wọ́n ń lò fún ọ̀gá orílẹ̀-èdè wọn. King ló máa ní prime minister. But àwọn Fúlàní tá à ń sọ yìí, emir tó ń yà mí, olórí ni wọ́n ń lò. But Islam, Ọlọ́run gan dẹ̀ polongo, Ọlọ́run pàtàkì adé ọba ju gbogbo nǹkan lọ. Lọ́lọ́run ṣe pé rẹ̀ ní alimuliku, alimọ́líkù, alimọ́lákù.
Ọlọ́sọ̀ nínú ayé àlùkò ni pé nínú mùlúkà ìsáádáka ló kọ́ rí àtànáfùsàdúrà. Tọ́lọ́run ò bá, táwọn ọba ò bá ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, tádé ò bá jẹ́ nǹkan tọ́lọ́run pọ́nlé, kò ní lo múlùkù náà, kò ní lo múlùkà mẹ́ẹ̀ àìvà. A máa wá wí, ẹ máa wí o. Ẹ má bínú ẹ̀yẹ̀ bí mo ṣe program yìí, distribution yẹn ti lọ ní ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́jì mo ṣe program ẹlẹ́kẹta ilé kọ́mi plan ṣe live. Gbà tí ò dúró, mo ní kí n ṣe live. Ẹ wá ń sọ, ẹ ń wíwú, ẹ ń wíwú, ẹ ń wíwú, ẹ̀yin lẹ́nu tí ẹ̀yin sọ pé ẹ tó bá lọ bá ààrẹ, ẹ bá lọ bá táàrẹ bá Oríyọmí Hamzat kó máa kó gbowó kọtọ, kí ló kàn yín bẹ́ẹ̀? Gbẹ́gbẹ́ gbogbo àkọ́ ayé tí ẹ ṣe nǹkan ọ̀fẹ́. Kí tí ṣé Yorùbá Nation, kí ni ẹ̀ ń wá ní Yorùbá Nation gan? Ṣọ́ pé ṣọ́ invite yín ni ẹlẹ́ ti ṣe Yorùbá Nation nígbà kan yín bó lẹ ti ṣe rí? Condemn, condemn lẹ fi bẹ̀rẹ̀ ayé yín. Ẹ̀ má condemn yẹn ní bẹ̀rẹ̀ ayé yín ni. Ìgbà táwọn yìí dára kó bo yín tẹ́ni lẹ súnkì gbà yẹn, bóyá àwọn ọmọ yín bá yín sọ̀rọ̀ ni lẹ wá ṣe sọ̀rọ̀, lẹ wá ṣe sọ̀rọ̀ Yorùbá Nation díẹ̀. Program kan lẹ ṣe fún Yorùbá Nation. Lẹ́yìn tẹ́ bá tó ṣe program, tẹ́ bá ṣe audio, tẹ́ ṣe kiri, kẹ́ máa parabolate, ó tán. Láìfún yín, ẹ̀yin Awíkoko ọ̀kan lọ́mọ, láìfù kan náà lẹ́ ń lò. Èyí mẹ́ta yẹn kò sílẹ̀ tó bá wa bẹ̀rẹ̀ Yorùbá Nation nù yín. Ọ̀tọ̀ àwọn tẹ̀ ń ṣẹ́ fún, ẹ̀ ń ṣẹ́ fún létà lẹ́fẹ̀ẹ́dọ́gbọ́n wọlé, ayé ò yọ, ayé ọ̀dàlẹ̀ ò yọ. Kí ló wá ń dùn yín nú? À ń gbéṣẹ́ rán yín. Tinubu ò mọ̀ ń ṣe nǹkan tẹ́ jẹ̀lẹ̀ ń wá o. MC onílàákàyè yẹn ni, onírẹ̀lẹ̀ yẹn ni. MC ò láburú ní ọ̀dọ̀ mi. Àgbà àwọn tí wọ́n tí mo dẹ̀ mọ̀ tó máa ń sọ̀rọ̀ MC dáadáa náà máa ń sọ̀rọ̀ Alhaji Muslim MC. So èèyàn kan ò lè fi wá gún èèyàn kan amẹni tá a sọ̀rọ̀ sí. Ẹni tó bá nílè kálù nípa àṣọ òun lákòó ọ̀rọ̀ bò. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń ṣe láńgbáláńgbá, ẹni tó bá ní ká kó ọ̀rọ̀ bò la máa kó ọ̀rọ̀ bò. Ń ṣe lè tẹ́yìn ṣe ń ṣe bí ọ̀bí ọlọ́kà yìí ṣe kọ́tọ̀kọ́tọ̀. Ẹ̀ ń ṣe nǹkan, ẹ̀ ń sọ nǹkan tí ò yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan tẹ́ mọ̀. Ó rọrùn lẹ́yìn kò ní Nàìjíríà láti ọdún tẹ́ ti kú yẹn, láti ọdún tẹ́ ti kú yẹn. Tí Nàìjíríà bá ṣì wà tẹ́ wà, tí símẹ́ǹtì bá ṣì wà níye tó wà, ẹ mọye máṣọ̀ tẹ́ ti máa kọ́ sí Nàìjíríà yìí. Ṣe mẹ́tọ́ ń ta símẹ́ǹtì ní sí almost 5,000. Kò sí fálù kan. Mo máa ń sọ fún àwọn èèyàn tí kò sí nǹkan kan tó wà ní òyìnbó ju pé owó wọn ní fálù ju owó wa lọ. Àwọn tó wà ní òyìnbó náà sọ wọ́n sọ́gùn gan bọ́lá pé owó wọn ní fálù ju owó wa lọ ẹ̀ náà fi ń gbéra. Ibùnà ká ní pé owó wa wo lọ wà yìí kọ̀ ni ẹlòmíràn àti pé kóun kó máa lọ Nàìjíríà gan kó pè òun. Àwọn máa wíwú, ẹ máa wíwú, ẹ máa sọ pé ṣé bàbá Buhari nínú àwọn àdéhùn Buhari tó ṣe, èwo ló mú ṣe? Àdẹni kan má dìbò, àwọn ò dìbò lásán. Ẹlẹgbọ́ plan tí mo ṣe, èèyàn kò ní kéèyàn kan má dìbò, àwọn ò dìbò. Àbí tó bá dìbò, kò ń ṣe 99 constitution náà fẹ́ lò ní sọ́ní òfin mi, sọ́ní àbájáde òfin mi tó fẹ́ lò ní tó ju 1999 constitution lọ. Òun náà ní nà Buhari tó ń kírun tó jẹ táwọn obìnrin ẹni Ọlọ́run, kò sẹ́ni tó Yéṣu dá, kò sẹ́ni èṣù Ọlọ́run ló dá gbogbo wa o. Táwọn kò ń ṣe ẹ̀tú ní fear of God yàtọ̀ sáwọn àwọn tẹ́mi wọ́n ti yí. Buhari táwọn pé òun gbọ́dọ̀ pé òun máa ṣéǹjì constitution tóun bá wọlé, kò ṣéǹjì ẹ̀. Nǹkan tí Buhari ò ṣéǹjì lẹ́yìn jákujàku kan máa ṣéǹjì. Èyí wọn mọ̀ ń kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program, ẹ bá wa subscribe sí YouTube channel wa. Program ó ti mọ mo kàn lè kí n sọ, mo kàn fresh, mo kàn fi lè cause refreshment ní ilé mo ṣe ń bọ̀ gangan. Wọ́n sọ kọ̀tọ̀kọ̀tọ̀ lẹ́nu. Yàtọ̀ ti bí wọ́n ni o. Káwọn ọmọ yín pè ní sákèsì kó tó kó ló pàwọn máa jáde fún yín o. Ìkọ́ ohun tó ń kó bá wa náà ni pé àgbàlagbà ní ẹ̀mẹ́ta fún lélẹ́sìn, ẹ̀dẹ̀ fẹ́ báyé wa jẹ́, ẹ̀dẹ̀ fẹ́ báyé wa jẹ́.
Kò ń ṣe àwọn ààrẹ, kò ń ṣe ààrẹ gan, kò ń ṣe àwọn kò ló yẹ kó máa fún lésì. Àwa tá à tó yẹ pé fúnṣọ̀ wa lọ́la, àwọn ló yẹ ká máa fún ní lésì. Tí àwọn ààrẹ à ń kó à ń kíní, òun kúlùkù wọn ti ní nǹkan tó fẹ́ ní. Ẹni tó bá yẹ pé Yorùbá nation, àwa yìí ni wọ́n sáré fún. Àwa yìí dẹ̀ lè ẹ̀yin ìyá tẹ́ fẹ́ rí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí yìí, àwa yìí ló yẹ ká máa kó, ló yẹ ká máa sọ̀rọ̀ burúkú sí yín. Torí ìsìlẹ̀ pé ọ̀la wa lẹ fẹ́ bàjẹ́. Ẹ̀ ń pariwo Buhari, Buhari, ẹ̀ Tinubu, Tinubu. A ní ẹ̀sùn orí kan tí Tinubu ṣe, ẹ̀ rí sọ. Àtọkọlọmọ kò rí sọ, àtẹ̀yẹ náà ẹ̀ rí sọ. Wọ́n tọkọtọkọ tán. Ẹni ẹ tọmọ wa bá débẹ̀, ó máa gba Yorùbá nation fún wa. Tó wà láìrọ ni Tinubu ò ní ever grant Yorùbá nation. Ṣé ẹ mọ ọtẹ́ ń sọ? Ṣé Sàwálì Aklin dá ilé àmọ́ ni? Kò ní ever, kò possible. Bọ́ ẹ sọ fún Tinubu kó wá join tàwa, bí a Yorùbá nation ò ní bọ́ sí, bóyá pẹ́ẹ́lẹ́ tóun léyìn ò ní bọ́ sí. Sọkọtọkọtọ sọmọ wọn so bó ṣe jẹ́ nìyẹn. Ó dùn mí, àwọn program tó ṣe ó kàn delete ni. So mo ní láǹfààní àti lè continue. So mo kàn fi ilé ìfa àmọ́ ìyá kìsẹ̀ ní etí ni o. Lẹ́yìn ilé ìtẹ́ bá sọ ọkọ tí ó yẹ kẹ́ sọ ẹ ṣe jẹ́ nìyẹn.